Ó lẹ́tìkẹ́ o, èyí láṣìírí ìdí tí Portable fi sá jáde níbi ìjà òun àti Charles.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Títí dàsìkò yìí lórí ẹ̀rọ ayélujára ṣì ń hó ṣọ̀ṣọ̀ fún awuyewuye tó ṣẹlẹ̀ lórí ìdíje ẹ̀ṣẹ́ kíkàn àwọn gbajúmọ̀ òṣèré Celebrity Match tó wáyé láṣàálẹ̀ ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 31 oṣù keje ọdún 2026 yìí, láàrin gbajúmọ̀ olórin hip hop tẹnu kì í sìn lára rẹ̀ ní Habeeb Okikiola ọmọ Ọlálọ́mí, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Portable olórin Sàásùsẹ̀, àti òṣèré tíátà ọmọ Ibo ní Charles Okocha. Látàrí bí Portable ṣe sọ ẹ̀ṣẹ́ kíkàn di ẹ̀kẹ́ àti gídígbò lórí ọ̀dàn nígbà tí wọ́n sì là wọ́n pé kí wọ́n lè tún bẹ̀rẹ̀, ọmọ Ọlálọ́mí fárígá, ó bínú kúrò lórí ìtàgé, ó sì bẹ̀rẹ̀ sí í bú èébú olóríṣiríṣi títí tí wọ́n fi fọgbọ́n sìn ín wọnú ọkọ̀ rẹ̀ pé kó kọrí sílé. Ìdíje àwọn kànṣẹ́kànṣẹ́ yìí, èyí tó wáyé ní gbọ̀ngàn ayẹyẹ ńlá Balmoral Convention Centre tó wà nínú ọgbà òtẹ́ẹ̀lì Federal Palace Hotel ní erékùṣù Victoria Island lẹ́kọ̀ọ́ lọ́hùn-ún, ni yóò jẹ́ ìgbà kejì tí Portable àti Okocha yóò léwọ́ ẹ̀ṣẹ́ sí ara wọn láti mọ ẹni tí yóò borí ẹnì kejì rẹ̀. Oṣù díẹ̀ sẹ́yìn ní alákọ̀ọ́kọ́ wáyé, Portable sì ni wọ́n kéde pé ó jáwé olúborí tí wọ́n fi fún un lẹ́bùn owó àti bẹ́líìtì mo yege. Àmọ́ awuyewuye dìde lórí ìjà àsìkò náà pé àwọn òjòòrò kọ̀ọ̀kan ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni Okocha ní òun kò gbà, irú Portable kọ́ ni yóò bá òun léwọ́ ẹ̀ṣẹ́ tí yóò jẹ́ lọ. Èyí ló mú kí wọ́n ṣètò ti ọjọ́ Friday yìí tí wọ́n pe àkọlé rẹ̀ ní iṣẹ́ àṣepatì wa, The Unfinished Business, bí àṣà àwọn eléèbó. Lẹ́yìn táwọn méjèèjì ti dánu pé afẹ̀ṣẹ́yọ parí làwọn, pé ẹnìkan yóò fàgbà han ẹnìkejì pẹ̀lú ìrọ̀rùn, wọ́n lu aago pé káwọn méjèèjì bẹ̀rẹ̀ ìjà. Obìnrin kan, abilékọ Balógun Abímbọ́lá, ló sì ṣe rẹfirí fún wọn. Ó sì ti kọ́kọ́ ṣèkìlọ̀ fún wọn láti bẹ̀rẹ̀ pé wọn ò gbọ́dọ̀ ṣàìgbọràn sí àṣẹ òun. Ó kọ́kọ́ fẹ́ jọ pé Portable yóò ṣẹ́gun Okocha nítorí wọn kò tí ì yọwọ́ ẹ̀ṣẹ́ púpọ̀ tó fi ré oníjà rẹ̀ lẹ́pa, ló bá ṣubú lé e lórí mọ́lẹ̀, ó ń lù ú. Àmọ́ gẹ́gẹ́ bí ìlànà ẹ̀ṣẹ́ kíkàn, tí olùdíje kan bá ti ṣubú, òfin kò fààyè gba ẹnìkejì rẹ̀ láti kàn án lẹ́sẹ̀ẹ́ lórí ìdùbúlẹ̀ náà, ó gbọ́dọ̀ fún un láàyè pé kó dìde ni. Èyí ló fà á tí rẹfirí fi fa Portable pé kó dìde ná. Àmọ́ ọkùnrin tó fẹ́ràn láti máa dáṣà wàhálà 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 yìí kò gbà o, kò tiẹ̀ gbọ́ rárá. Níṣẹ́ ló rẹ oníjà rẹ̀ mọ́lẹ̀ pinpin, bẹ́ẹ̀ ló ń làágùn yọ̀bọ̀. Kódà nígbà tí wọ́n lu aago láti sàmì pé ìgbésẹ̀ àkọ́kọ́ ti parí, Portable kò tiẹ̀ ṣe bí ẹni tó gbọ́. Nígbà táwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn alákòóso ìdíje náà rí i pé Portable Ìkà of Africa ti fẹ́ sọ omi ọkà domi ìwẹ̀, ó ti fẹ́ sọ ẹ̀ṣẹ́ kíkàn táwọn eléèbó ń pè ní boxing sí ẹ̀kẹ́, ìyẹn wrestling, gbogbo wọn rọ́dà sórí ìtàgé, wọ́n sì fi tipátipá fa Okocha yọ lábẹ́ Ọbaṣẹ́ Nation. Wọ́n gbé òun náà dìde. Èyí ló bí Portable nínú, ìbínú ọjọ́ náà sì pọ̀. Níṣẹ́ ló yarí rẹgbẹdú, ló bá bẹ̀rẹ̀ kúrò lórí pèpéle tí wọ́n ti ń jà, ó bọ́ sáàrin èrò, ó lóun ò jà mọ́, òjòrò ti wọ̀ ọ́. Bẹ́ẹ̀ ló ń ṣẹ̀kẹ́ èébú tó sì ń ṣépè fáwọn alákòóso ètò náà. Àmọ́ bó ṣe ń lọ bẹ́ẹ̀ làwọn èrò ìwòran ń fi ṣe yẹ̀yẹ́, tí wọ́n ń hólé lórí, tí wọ́n sì ń sọ̀kò ọ̀rọ̀ kòbákùngbé sí i lóríṣìíríṣìí. Nígbẹ̀yìngbẹ́yín, àwọn alákòóso ìdíje ọ̀hún kéde pé Okocha ló jáwé olúborí, wọ́n sì fún un lámì ẹ̀yẹ ó ti yege. Lẹ́yìn ìtàgé, níbi tí Portable lọ́ọ́ fìbínú jókòó sí, níṣẹ́ ló gbé ọmọ rẹ̀ kan dání, ìyàwó rẹ̀ sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni Portable ń sọ pé inú òun kò dùn sí ìdíje yìí. Ó ní òjòrò ti wọ̀ ọ́ nítorí òun lòún ṣẹ́gun Okocha. Ó ní wọ́n rẹ́ òun jẹ ni. Ó tún sọ pé wọ́n ṣe tiwọn ní Ọlọ́run ti dùn òun àti ìdílé òun nínú ní tàwọn. Oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ nípa ìjà náà. Wọ́n ní Portable ti di abara méjì kí ìjà tó bẹ̀rẹ̀ ni. Wọ́n ní ọkùnrin náà ti gbé nǹkan lura bíi egbòogi olóró tó ń ṣiṣẹ́ lára rẹ̀ lódìlódì. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé àìfarabalẹ̀ àti àìgbọràn rẹ̀ ló jẹ́ kó fìdí rẹmi bẹ́ẹ̀. Àmọ́ ṣá o, Portable ti tún padà sọ̀rọ̀. Ó ní ìdí tóun fi bẹ́ jáde kúrò lójú agbo ìjà ni pé Ajáfẹ̀yìnjà ní alátakò òun Charles Okocha. Ó ní níṣe ni ọkùnrin náà ṣẹ́yìn dé òun nígbà táwọn kò dìmú lọ́wọ́ tó sì gé òun jẹ lójijì. Ó ní, "Ọ̀gbẹ́ni, ó gé mi jẹ ni o. Nígbà tí mo gbá a lẹ́sẹ̀ẹ́ tó lágbára, èmi ni mò ń lù ú lọ́wọ́ tí mò ń gbá a lẹ́sẹ̀ẹ́ burúkú burúkú. Nọ́mà-nọ́mà mo lù ú pa. Ní ti ọkùnrin sí ọkùnrin, ẹnìkan lágbára ju ẹnìkan lọ. Mo fẹ̀ṣẹ́ bayé ẹ̀ jẹ́. Nígbà tó ká a lára ló gé mi jẹ. Ó tẹ̀ mí lọ́rùn, kámẹ́rà gbé e. Torí ẹ̀ ni mo ṣe fìbínú sọ pé mi ò jà mọ́. Ẹ̀yin fáǹsì mi, ẹ má bínú," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.